Audio Jungle. Audio Jungle.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. أيها المشاهدون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. A kí gbogbo ojú tó ń wà káàkiri àgbáńláyé, ní Nàìjíríà, ní gbogbo ibikíbi tí gbogbo wa wà, ìkẹ́ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo wa. Lónìí, bàbá wa tí a gbé wá lónìí, tí a bá wo apá àlàáfíà mi, àfa àgbà, ọ̀kan nínú àfa àgbà nínú ilé kéwú àgbà, ilé kéwú Mọ̀lánà Sheikh Adam Abdullahi Al-Ilory, Markazu Ta'alim Al-Arabi Al-Islami Agege, à ń bẹ ní agodo Qanatu I'lam al-Markaz tí ó ń bẹ tahta madallati mudir al-Markaz Sheikh Muhammad Habibullah Adam Abdullahi Al-Ilory. Kó tó di pé a máa béèrè béèrè lọ́wọ́ àwọn bàbá wa, a wù wá kí ẹ bá dárúkọ yín fún gbogbo àwọn tí wọ́n wò yín sá. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu.
Orúkọ mi ni Ustaz Abdulrahman Hamza Adelodun láti ìlú Ìsẹ́yìn.
Akramakumullah. Wa náà ti gbórúkọ àwọn bàbá wa Fadilatul Ustaz Abdulrahman Hamza Adelodun, àmọ́ gbogbo wa máa ń pè wọ́n ní Àlèbí. Kò sí gbogbo mọ́rkàzì tó bá jáde ní gbogbo kàràkàrà 1998 wá sókè, yóò ti mọ̀ pé àwọn bàbá wa tí wọ́n jẹ́ Àlèbí nì, kọ́lọ́mọṣàjárí wọn pé. Nítorí àsìkò bàbá, mo ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ bi yín gẹ́gẹ́ bí gbogbo wa náà ti rí n tó ń lọ láyé sìn. And then bàbá Mọ̀lánà Sheikh Adam wọ́n kọ́ kalẹ̀ fún wa táwọn ní laysa bi insanin wala aqilin man la ya'i tarikha fi sadrihi wa man wa'a akhbara man qablahu adafa amaran ila umri. Ẹni tí ó bá mọ ìtàn, ó dáa kí ó ń tọ̀hún kó lọ tún rẹ̀ wẹ̀, torí ó dáa kéèyàn mọ̀ tàn, torí ìtàn ni ò ní jẹ́ kí àwọn ọ̀rọ̀ dàrú, kò ní jẹ́ kí gbèsè ayé yẹn dàrú, kò ní jẹ́ ká gbé nǹkan máa da ìlú pọ̀ mọ́ ṣàpà. Ọ̀rọ̀ tán náà ni mo wá fẹ́ bí bàbá. Àkọ́kọ́ náà, ẹ bá wa dárúkọ fáyé, ẹ bá wa ṣàlàyé fáyé ọdún wo gangan ni ẹ wọ Markaz?
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Mo wọ Markaz ní 1979.
1979.
1979. Mo bẹ̀rẹ̀ tàdírí ní 1979.
1979. 1979 yẹn, ó túmọ̀ sí pé àwọn Mọ̀lánà Mudirul Markaz Sheikh Muhammad Habibullah Adam Abdullahi Al-Ilory, ajá sí pé ẹjọ́ ṣe ìjọmọ kéwú táìmù kan náà, àwọn kan wà nípò senior, ẹ̀yin wà ní junior.
Dáadáa.
Ajá sí pé class táwọn wà yóò máa súnmọ́ bí class wo sà, bí wúlátà òjìhíyà. Ṣé bẹ́ẹ̀ náà ni sà?
Kò ju wúlátà òjì, mi fẹ́ bá wúlátà òjì wọn tán, àmọ́ mo bá tání àtọ̀jì àti sáísà tàwọn.
Ok, ẹ bá tání àtọ̀jìhíyà wọn àti sáísà tọ̀jìhíyà wọn. Aywa. So ajá sí pé ọdún tí àwọn Mọ̀lánà Mudirul Markaz ń jáde yóò máa súnmọ́ bí 81, 1981. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
1981 yẹn, ẹ̀yin ti wà ní kíláàsì wo sà?
1981, mi tí 81 yẹn tí ìjáde ìdádì, bóyá mo wà ní tálítà ìdádì.
Tálítà ìdádíyà.
Tálítà ìdádì ni.
Allahu Akbar. Kí Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́. Ní 1981 yẹn, á já sí pé ẹ̀yin náà ti ń súnmọ́ àti tabaníkàkà 81, 82, 83 ni ó máa jẹ́ bí abi táìmù tẹ jáde rọ́bíà.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Gbogbo táìmù yẹn, mọ̀ pé nínú àdá markazi ni pé àwọn fùrún markazi kan náà máa ń wà tí wọ́n wà jọ yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí àríkà wípé àdẹ̀rí gbọ́ Tí a rí nínú àwọn tí wọ́n jọ tẹ́jọ jẹ́ classmate tí ó ń sọ níta pé Mudiru Markaz ò sínú àwọn àfáà tó kọ́ òun kéwù. Ní tèmi wá fẹ́ béèrè ní pé àkọ́kọ́ náà, ṣẹ́ni yìí ṣé ó bá gẹ́gẹ́ bẹ́yìn ṣe bá blue lọ́rùn Mudiru Markaz, ṣẹ́ni yìí bá blue lọ́rùn Mudiru?
Kò bá búlù lọ́rùn Mùdírù.
So ìgbà tó wọn fi wọ Markaz, ó fi wá Markaz, àwọn Mudiru ti jáde.
Wọ́n ti jáde, wọ́n ti jáde.
Akramakumullah.
Wọ́n ti jáde.
Náà ọdún tí Mudiru jáde yìí, a gbọ́ pé wọ́n lọ Kánò. Ìgbà tí wọ́n fi padà wá láti Kánò wá sí Èkó, sí Markaz padà, ọdún wo ni ẹ sà tí wọ́n padà sí Markaz tí wọ́n di àfà?
Tí wọ́n padà
láti Kánò.
Tí wọ́n padà di àfà.
Now.
1984.
1984. So 1984 tá à ń sọ yìí sí, ẹ̀yin ó ti wà bí tania tòjìhíyà.
83 la jáde ìdádí.
83 lẹ jáde ìdádí.
84 wà yẹn ní awalu wúlátà òjì.
Wúlátà òjìyà, 84 ní wúlátà òjìyà yìí.
Bẹ́ẹ̀ ni, 84 ní wúlátà òjì.
Ayuwa.
Torí 86 la jáde pátápátá.
86 gẹ́gẹ́ lẹ jáde pátápátá.
1986 la jáde.
1986. Nam 84 yẹn tí Mudiru Markaz dé láti Kánò ni wọ́n di àfa Markaz straight.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kíláàsì wo dẹ̀ ni wọ́n ń kọ́?
Wọ́n kọ́ àwa ní tani àtọ̀jì.
Ọkọ̀ yín tani àtọ̀jìyà.
Wọ́n kọ́ wa ní tàọ̀jì ẹ̀.
Àhà, iṣẹ́ wo ni wọ́n kọ́ yín tani àtọ̀jìyà sà?
Wọ́n kọ́ wa ní kọ́wáìdù síhà.
Qawaidu siha.
Kọ́wáìdù síhà.
Qawaidu siha. Naam. Ìgbà tẹ́ tún kó tani àtọ̀jì, ṣé tani àtọ̀jì náà ti kọ́ yín mọ́ ni tí wọ́n fi kọ́ yín mọ́, àbí sásà tàòjìyà wọ́n tún kọ́ yín?
Sásà tọ̀jì yíyà wa, wọ́n kọ́ wa ní falsafa.
Wọ́n kọ́ yín ní falsafa. Allahu Akbar. Òyìn ni wọ́n pè ní philosophy lọ́dọ̀ àwọn ilé ìbò. So àwọn ni wọ́n kọ́ yín falsafa ní sásà tàòjìyà yìí. Ajá sí pé bí wọ́n ṣe ń dé gbára, wọ́n ní access láti kọ́ ìdádi, wọ́n tún ní access láti kọ́ tàòjì.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar. Because ó ń yà wá lẹ́nu nígbà tí àwọn classmate yìí yẹn tó ń jáde, tó ń sọ yìí pé Mudiru Markaz ò sí nínú àáfà tó ń ká wọn. Ìgbà tí ó ti àwọn ká àwọn àáfà tó kọ́ wọn, kò ká wọn mọ́. Àwọn àmọ́ nǹkan tó fà á.
Èmi ò mọ nǹkan tó fà, òun máa mọ nǹkan tó fà lẹ́mìí ta rẹ̀. Èmi náà lè mọ nǹkan tó ó fẹ́ dàbí pé bóyá nǹkan tá a lè rí ń bẹ̀ ni wípé bóyá kò wá kíláàsì déédéé.
Ṣé kò sí nínú àwọn tó máa ń ka tírà fáfá àbí tó máa ń wà nù jàbá àwọn kíláàsì?
Ah, kò síbẹ̀, kò síbẹ̀, kò síbẹ̀, kò síbẹ̀.
Allah Akbar.
Kò síbẹ̀.
So ajá sí pé bí n tó jẹ́ ó lè wí bẹ́ẹ̀ ni pé bí kì í wálé kí ó dédé.
Kò wá lè kí ó déédéé.
Torí nígbà tá a ti rí irú yín tẹ́jọ jẹ́ classmate, tẹ́yìn lè confirm fàyè sí pé ní tania tòjìyà yín, Mudiru ń kọ́ yín ní kọ̀wáìdù síhà. Gbàtẹ́ tún bọ́ sí tania tòjìyà, Mudiru ń kọ́ yín ní falsafa.
Philosophy.
Ọlọ́njẹ́ àríyìn pẹ́sà. Ọdún wo gẹ́gẹ́ lẹ wá jáde?
A jáde ní 1986.
1986.
Ní a jáde Sànàwí ẹ̀ta òjì.
Lè jáde 1986. So 1986 ẹ̀ ń sọ yìí ń sìn, ẹjọ́ jáde pẹ̀lú ẹni tó ń sọ pé Mudiru kọ́ wọ̀nyí náà ni.
Ah, ó repeat.
Kò bá yín jáde?
Ó bá wa jáde.
Òun repeat.
Òun repeat.
Ok, òun wá padà wá jáde ní 1987.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹjọ́ ń ṣe classmate bọ̀.
Láti awalu Sànàwí.
Láti awọ́l Thanawi, òun wá láti Ìlọrin wá join.
Ó wá láti Darul Ńìlọrin.
Darul Ulum. Náà so ẹjọ́ ń ṣe awọ́l Thanawi lọ lọ, ìgbà tó wá di 86 yẹn kẹjọ jáde, òun wá repeat.
Ó repeat.
Èyí wá jáde.
Ah, bẹ́ẹ̀ni.
Ó, Ọlọ́run jẹ́ àríyìn pẹ́sà.
Bẹ́ẹ̀ni.
Èyí tí mo tún wá fẹ́ fi tí mo fẹ́ fi parí, irú èèyàn wo lẹ́mọ̀ Mùdírù sí ní táìmù tá à ń sọ yìí nínú àwọn àfà, ìròyìn tẹ́lẹ̀ fi ròyìn wọn, bóyá wọ́n ní ẹ̀wọ̀n oríṣiríṣi àfà ní common class. Àwọn àfà mi wà tó yá sí pé tọmọ bá jáde tán, ìròyìn aburú, ìròyìn tí ò dá ní òfin máa ròyìn àfà. Ìròyìn wo lẹ́lẹ̀ fi ròyìn Mùdírù pé ah, irú èèyàn báyìí ni wọ́n, bí irú ìjẹ́ àfà wọn ṣe rí gbà náà ni kó tó di pé Mọ̀lánà Sheikh Adam jáde lọ?
Ah, bàbá Fadilatu Sheikh Muhammadu Habibullah Adam Abdallah Al-Ilory.
Adamallahu hayata.
Wọ́n kó àkọlé kan mímọ́ sẹ́mi.
Allahu Akbar.
Wọ́n sì fẹ́ fi mọ èèyàn.
Akramakumullah.
Nítorí pé nínú set wa, wọ́n gbà mí ní ọmọ mùdírù.
Gbé ọmọ mùdírù.
Nígbà tí wọ́n sì ń wọ búlù, tí wọ́n máa ń rán mi iṣẹ́.
Akramakumullah.
Èmi máa ń lọ sí lẹ́sìn lọ́dọ̀ wọn.
Lọ́dọ̀ mùdírù. Yàtọ̀ sí ti class.
Yàtọ̀ sí ti class. Kì í sì ṣe gbogbo èèyàn ni wọ́n gbà lá ẹmọ mùdírù láti lẹ̀ wá ní Ọlọ́run ti dá wọn dáadáa. Wọn ò fọ ààyè lẹ̀ fẹ́ anybody. Ìjọ mo fẹ́ lọ bá wọn pé ẹ dákun, mo fẹ́ máa kọ́ kíní lọ́dọ̀, èmi ò ráyè. Wọ́n sọ fún mi pé àwọn ò ráyè, àwọn ò ráyè táwọn gbé dání kankan. Síbẹ̀síbẹ̀ náà wọ́n ṣe lẹ́sìn yẹn fún wọn.
Wọ́n padà ṣe lẹ́sìn yẹn fún yín náà.
Sọ̀rọ̀ mi yé. Bákan náà, ńgbà tí ó wá di pé wọ́n wọ kíláàsì wa, àwọn ní tani àtọ̀jìyà, àwọn ni wọ́n kọ́ ní wọ́n lọ wá kíní, wọ́n tí ní tíra fúngbà náà. Wọ́n kọ́ sínú kùrásà ní inú exercise book. Wọ́n máa ń kọ́ sójú board, gbogbo àwọn máa kọ́.
So wọ́n ṣe ìwé.
Wọ́n ṣèwé ẹni tó Àwọn náà lọ, àwọn náà ṣe kẹfì mọ̀ bí wọ́n ṣe nífẹ̀ẹ́ mímọ̀ sí.
Fúnra wọn. mímọ̀ Allahu Akbar.
So a máa wá kọ́ sọ̀rọ̀ bí yẹn ṣe, but wọ́n fẹ́ kó wọ́n máa wá kọ́ wa níkọ́ bí ó ṣe yé àwọn náà ni kó yé àwa tí wọ́n ń kọ́.
Akramakumullah. Akramakumullah.
Nítorí pé wọ́n yìí ṣe ìmọ́lẹ̀ níbi mímọ́ rárá, gbogbo nǹkan tí wọ́n tún gbé dé láti Kánò tún wá dàgbà sí wọn ní ara. Nítorí Kánò tí wọ́n lọ, wọ́n lọ ṣe kínní ní Kánò ní Ansarudeen nǹkan kan mọ́ra wọn. So ńgbà tó máa dé kínní yẹn ti jọ̀pọ̀ pẹ̀lú màlúmọ́tì tó ń bẹ lára wọn tẹ́lẹ̀ kó tó di pé wọ́n kò ní ilé.
Akramakumullah. Nílé.
Sọ̀rọ̀ mi yé. Mùdírù jẹ́ nìkan tó yẹ pé wọ́n ń fọ̀rọ̀ mímọ̀ ṣeré o. Tó bàbá wọn rẹ mọ nǹkan tó ń ṣe, wọn ò fẹ́ ojú ṣáájú pé ó kò máa súnmọ́ wọn lásán, wọn ò ní rí pé ẹ̀kọ́ lápá ní Lórí òdo kọ́.
Kì í ṣe lórí òdo lè fi súnmọ́ wọn.
Wọn ò ní rí pé ẹ̀kọ́ lápá lára rẹ, ẹ lè rojú wọn lẹ̀. Wọn ẹ lè rojú wọn lẹ̀.
Naam.
So mùdírù, ààyè tí wọ́n wà yẹn, bí ìgbà tí wọ́n ti mọ̀ pé Ọlọ́run ti palẹ̀ mọ́ wọn kalẹ̀ fún ààyè yìí ni láti lẹ̀ wá.
Allah Allahu Akbar.
Àmọ́ gbogbo èèyàn fojú sí wọn lára.
Ẹ Ọlọ́run járe gbẹ́sà. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan gbà tẹ parí ní Markaz, tí Ọlọ́run ní ẹgbà ṣáádà lọ́wọ́ Mọ̀lánà Sheikh Adam, ṣé Sheikh Adam ló ti sọ́kalẹ̀ nínú àsọkalẹ̀ ní pé tó bá padà yá o, kí wọ́n gba ẹnìkan tí ń jẹ́ Abdulrahman Hamza Adélọ́dún o, àbí báwo lẹ ṣe ṣe tẹ́ fi padà wá di àfa Markaz?
Ah, ẹ ṣe olótù.
Akramakumullah.
Ọlọ́wọ́n bá lékún àǹfààní yín.
Àmín.
Ah, ńgbà tẹ́mi jáde ní Markaz, ó dà pé mo pẹ́ lé, mo lọ Libya ní 1989.
Akramakumullah. Lẹ́yìn gbàtẹ́ jáde, ẹ̀sìn ló bí ọdún 3 ńlẹ̀.
Nílé ẹ, mo lọ Libya, mo lọ sí Kuliya Dawa Islamiyya Ní Libya tó wà ní Trablus ni mo ti ṣetán.
ní Libya.
Ìgbà tí mo máa dé, mo dé ní 1998.
1998.
Ni mo dé síbí.
Allah.
Ìgbà tí mo wá dé, mi gbogbo nǹkan ti 1989 sí 98.
Ah, bí ọdún 9 nìyẹn.
Ọdún 9 ni. So ọ̀dọ́ Nàìjíríà ti yàtọ̀.
Ó ti yàtọ̀.
Mi ìfẹ́, mo ti dàlejò.
Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ ṣe fi sí.
Mi bá mi sì sí wọn pé níbo ni mo ti fẹ́ máa lọ ṣiṣẹ́, ṣé ń ṣẹ̀ṣẹ̀ máa lọ kọ dámọ̀ tọ́lá wípé mò ń wáṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé mo wá dúró díẹ̀, mo wá lọ bá bàbá wa Mudiru Markaz.
Ọlọ́run hayatahu.
Wọn ò rí mi tí ń gbà tí wọ́n dé. Ìjọ tí wọ́n á rí, mo wá kírun jímọ̀ bí. Gbà tí mo wá kírun jímọ̀ bí, mo wá dọ́gbọ́n yọjú sí wọn ní dára. Wọn rà á bolo ti wà láti jọjọ́ ìkíní kankan kan mọ́ra wọn.
Allah.
Bá tí mo wá ní mo ṣẹ̀ṣẹ̀ mo lọ Libya nǹkan, àwọn mọ̀ pé mo lọ Libya, báwo ni ṣé mo wá lọ bá wọn lé, mo ní ẹ̀yin náà ni mo wá bá wípé mo fẹ́ wá ṣiṣẹ́ Markaz.
Allah akbar.
Wọ́n ní èmi tó wá báyìí, a kọ application pé àwọn fẹ́ gbàyàn ṣiṣẹ́.
Ṣiṣẹ́ náà.
A kọ application fún èèyàn pé à ń wá èèyàn tó fẹ́ bá wa ṣiṣẹ́.
Ṣiṣẹ́ náà.
Bí already pé a ti pé.
Akramakumullah.
But ṣó jáde ní àbọ̀ wọn fọwọ́ rọ yín àbí Àbí ọkàn wálé láì ní certificate?
Wọ́n jáde.
Mo náà mo jáde, mo ní certificate.
Akramakumullah.
Wọ́n ní, "Níbo ló ń gbé?" Mo ní mi tí níbi tí mò ń gbé. So wọ́n á ní ok, kí n rí àwọn ní Markaz ní ọ̀sẹ̀ yẹn náà. Pàtó mo rí wọn ní Markaz, wọn bá ní tó, mo ṣáà dúró, mo dúró, wọn bá ṣètò, wọ́n ṣáà ṣe gbà mí wọlé.
Allahu Akbar.
Ní oore púpọ̀ tí mo rí tí wọ́n ṣe fún mi.
Allahu Akbar. Lọ́dún wo ni wọ́n gbà yín wọlé gẹ́gẹ́ tẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́?
Ọdún tí wọ́n gbà mí ṣiṣẹ́, 98/99.
Allahu Akbar.
98/99.
99.
Mo wá jàǹfààní púpọ̀ lára wọn.
Allahu Akbar.
Mo jàǹfààní, mo jẹ́ Markaz aláàánú ni. Bákan náà, lórí wípé ibo ló ń gbé nǹkan kan, wọ́n bá ń bá ní à mí níbi tí máa gbé. Níbo ló wá ń lò lọ́wọ́ báyìí? Mo ní mò ń gbé Abímbọ́lá lọ́dọ̀ ẹnìkan bẹ̀. Wọ́n bá ní ok, àwọn ti gbọ́. Ìgbà tí di pé wọ́n gbà mí ṣiṣẹ́ ń bí tí ó tó bí ọ̀sẹ̀ kejì sígbà tí wọ́n gbà mí ṣiṣẹ́, wọ́n bá ní wo, máa lọ White House.
Allah.
Ibi tèmi ń gbé ní White House yẹn nísàlẹ̀, gbogbo ẹni tó bá dé, tó bá bá ń bẹ̀ lọ́mọ kéwú, lé wọn dànù, bẹ́ẹ̀ ni kò máa gbé.
Allahu Akbar. Ní White House ní
Ní White House yẹn. So bákan náà, àwọn tá mo ìjọba gbà mí láàyè kí n dárúkọ nínú àwọn tá a jọ jáde.
No problem, sir.
Kó má jà pé bóyá ọ̀rọ̀ tí ń sọ yìí ìyìn ní ìdèmọ́lẹ̀ pẹ̀lú àwọn èèyàn. Inú wọn ni Professor Onírètí.
Professor Onírètí tó wà University of Ilorin.
Tó wà University of Ilorin.
Naam.
Inú wọn náà ni àfa Shehu Hamidu Ìsàlẹ̀ Kòtò. Inú wọn ni àfa Lati Abdulatif Tihami Ìmẹ̀kọ.
Tihami.
Àwọn tàjọ jáde nù lọ́dún kan náà, àtàlábẹ́rẹ́ àtàfàwà Abdulkadir Alábẹ́rẹ́ àti Usasi Ishaq Ajínifẹ́sìn.
Àti Abdulkadir Afọlábí Alábẹ́rẹ́. Fẹ́sìn ní 1986.
Ní 1986, àwọn tàjọ jáde nìyẹn.
Akramakumullah.
Sọ́nà mi tí bàbá wa Mudiru jọ kọ́ gbogbo wa, tí ó sí tàbí ṣùgbọ́n, àfẹn tó bá fẹ́ borí Ọlọ́run mọ́lẹ̀,
Akramakumullah. Akram. Akramakumullah. Akramakumullah.
àfẹn tó bá fẹ́ parọ́
Ọlọ́njà rí pẹ́sà. Kí ni ní èyí tí a fi kó gbẹ́lẹ̀ afẹ́kẹ́ gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn gẹ́gẹ́ bí pé bó o ní a ṣe ní kọsẹ̀ lára àwọn àfà tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ tá a fi ní dínà ìwòrè?
Islam kọ́ alẹ́ kọ́ al-i'tirafu bil-jamil.
Jamil. Naam. Akramakumullah.
Tẹ́yìn bá kọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́, kó má dìnáì ẹni tó kọ́ lẹ́kọ̀ọ́ pé kò kọ́ mi lẹ́kọ̀ọ́ o. Ọ̀hún ni o, ọ̀hún ńláńlá ni o, ọ̀hún ni, nítorí pé bẹ́yàn bá dìnáì lẹ́ni tó bá lóhun mú jẹ, tó bá di ìjọ́ gbèǹde àlìkíyàmọ́, Ọlọ́run ó tún dá o.
Allahu akbar. Bí yóò bá mọ̀ ẹ́ dá.
Ọlọ́run tún Ọlọ́run tún pín.
Ọlọ́run tún dá. Allahu akbar.
Bí àwa náà ṣe wà ní ẹni tí mo kọ́ lẹ́kọ̀ọ́ kó dìnáì mọ̀ pé mi ń kọ́ lẹ́kọ̀ọ́. Ah, ọ̀tọ̀ ni mo kọ́ ẹ lẹ́kọ̀ọ́, ọ̀tọ̀ ni kò yí ọ.
Ọ̀tọ̀ ni kò yí ẹ.
Ọ̀tọ̀ ni ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Àmọ́ kó wá sọ pé kò kọ́ òun, Ọlọ́run ló sì làgbọ́ yí lọ́dọ̀.
Allahu akbar.
Kì í ṣèyàn.
Kì í ṣèyàn.
Ọlọ́run ló ní, Ọlọ́run ló ní kéèyàn máa lójú ọ̀nà mímọ́, àmọ́ náà tún ta àlìmíyà, kéèyàn sọ òdodo, kódà kó jẹ́ pé harafi kan Ló kọ́ ẹ̀.
ló kọ́ ẹ. Allahu akbar.
Ó wà nú àfáà mi.
Allahu akbar.
Ó wà nú àwọn tí wọ́n kọ́ mi.
Allahu akbar. Ọlọ́njẹ́ àrí.
Kò bú iye ẹkùn, kò ní kó má débi tó ń lọ. Kò ní kó má débi tó ń lọ, yóò tún ṣàlékún yẹn sí ni. Ìmọ̀ràn mi fáwọn èèyàn ni pé ká sọ ọ̀rọ̀ bọ́rọ̀ bá ṣe rí, ká yẹ parọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n dì náà yàn fún àwọn ẹ̀mí abọ́síta ni mo mọ ohun tá àfa mi kọ́ mi. Ṣéjọ́ tí àfa ẹ̀ ń kọ́ ẹ ṣó mọ́ ni? Òjò ní mímọ́ jẹ́ ìṣẹ́bí lẹ́yìn ìgbà tó kọ́ tán náà ló tú wá ló wá ń di fáàrí pé a dá nǹkan táwọn afá yẹn.
Èyí tó sì ń sọ yẹn náà àlébù ọ̀rọ̀ ni.
Allah.
Ọ̀rọ̀ tí ò dá ni, ó kọ́ mi ń jẹ́ ó kọ́ mi.
Allahu Akbar.
Ọlọ́run kó járe bàbá wa Mudir Markaz.
Àmín. Akramakumullah.
Ká ṣe làkọ́díjà kùnlélá fún bàbá wa Mudir Markaz.
Akramakumullah.
Àlékún karama, àlékún àlàáfíà ara, àlékún mọ̀nà Ọlọ́run tí wọ́n fi débi tí wọ́n ti dé yìí, tí wọ́n tún jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run má ṣe bá wa ṣe fún wọn.
Àmín.
Ẹ̀mí gbogbo laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir rahmanir rahim. Ila fi Quraysh ila fihim rihlat ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum. Ẹ já sọ pé wallahu ya'simuka minan nas.
Àmín.
Ẹ já ṣe méje méje fún bàbá Mudir Markaz. Wallahu ya'simuka minan nas, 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 wallahu ya Fatiha. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghairil maghdubi alaihim waladdallin. Amin.
Subhana rabbika rabbil alamin. Sheikh Adam, bismillah huwa Allah.
Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.